Jésù, ó ra àánú gbà. Ìwọ tí àdúrà yìí pàdé rẹ̀, ó ra àánú gbà. Nípa agbára tó ń bẹ́nu ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó ra àánú gbà. Ènìyàn mẹ́ta láyé rẹ nílò. Ẹni àkọ́kọ́ ni olùrànlọ́wọ́, ẹnì kejì ni olóore, ẹnì kẹta ni aláàánú. Tó o bá lè ṣàmì lórúkọ Jésù, ó yá kó o ra àánú gbà. Àánú borí gbogbo wọn. Tó o bá ṣàmì lórúkọ Jésù, o máa ra àánú gbà. Sọ wípé mo máa ra àánú gbà. Sọ pé ọmọ mi máa ra àánú gbà. Wò, àánú mẹ́ta ló wà. Àánú àkọ́kọ́, ó ní àánú direct látọ̀dọ̀ Ọlọ́run, irú èyí tí ó lè orí àgbélébùú rí gbà, àánú tó gbé wọ ìjọba ọ̀run. Tó o bá lè ṣàmì, àánú tó ò tọ́ sí, àánú tí ìran rẹ̀ ò tọ́ sí, lórúkọ Jésù, ó yá, rí àánú gbà. Àánú ẹlẹ́kejì, irú àánú téèyàn bá ṣe, ó ní fún aláàánú, wọ́n fi ara mi hàn fún ní aláàánú. Ta lẹni tó ń ṣàmì yìí? Àwọn òbí rẹ ti so oore fáwọn kan, ṣùgbọ́n wọn ò san fún wọn. Tó o bá lè ṣàmì, ó yá kí wọ́n rà àánú náà gbà lórúkọ Jésù, kó rà àánú náà gbà. Àánú ẹlẹ́kẹta, òní àánú téèyàn fi ọwọ́ ara rẹ̀ fà. Àánú téèyàn fọwọ́ ara rẹ̀ fà. Bátólómì wọn bẹ fọ́jú pariwo, ó ní, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ìwọ náà pariwo, sọ pé màá rà àánú gbà lórúkọ Jésù. Sọ pé mo máa rà àánú gbà lórúkọ Jésù. Sọ pé mo máa rà àánú gbà. Ó yá, kó rà àánú gbà. Bó o ṣe ń ṣe àdúrà yìí lórúkọ Jésù, ó yá, káàánú ó wá orí lórúkọ Jésù, kílẹ̀kùn àánú ó wá sọ́dọ̀ rẹ. Máa gbọ́ o, àwọn mẹ́ta ni. Oh my God! Agbára ìkíní nìyẹn, ìkejì ní àṣẹ, ẹlẹ́ẹ̀kẹta wọn ò ní àánú. Agbára lè sọ wípé ẹ mú, àṣẹ lè sọ wípé ẹ pa, ṣùgbọ́n àánú sọ pé mo ṣàánú ẹ̀. Ó màkà kàndálí ríyàbà. Tó o bá lè ṣàmì, ó yá, aṣàánú rẹ lónìí. Àánú táwọn ọ̀rẹ́ rẹ ò rí gbà, àánú táwọn ẹbí rẹ ò ní gbà, àánú táwọn ẹ̀gbọ́n rẹ ò rí gbà, lórúkọ Jésù, ó yá kí wọ́n rà àánú gbà. Ọba tó ṣàánú Dáfídì láàrin àwọn ẹbí ẹ̀, lórúkọ Jésù, ó yá kí wọ́n rà àánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àdúrà yìí fún àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ràn, fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àdúrà yìí fún àwọn ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí wọ́n rà àánú gbà. Bó o ṣe ń ṣe àrẹ̀ fún ọ, ó yá, lọ́tún lọ́sì, àánú darí sọ́dọ̀ rẹ. Mo fi ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀, mo fi májẹ̀mú orí àgbélébú ṣèdìdí ẹ̀, kò sóhun tí yóò dá dúró. Pàdé mi lórí Facebook, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain lórí Facebook. Yá pàdé láago 7, ní agogo 5 ní alẹ́ òní sí agogo 7. Lórúkọ Jésù, yóò dẹ̀ dára fún ọ. No more war.
Thank you for watching this video. Please ensure you subscribe on this YouTube channel. Thank you.